Ó mà ń rúgbó bọ̀ pẹ̀lú ọ̀rọ̀ àti àlàyé tó ń jáde láti ẹnu Ọba Abdulrasheed Àkànbí Tẹlúwọ̀n, Olúwo tìlú Òwò, lábẹ́ bí wọ́n ti ń fi Aláàfin ti ìlú Ọ̀yọ́, èyún Ọba Akeem Ọ̀wọ́adé, tí wọ́n ní kò sí ọba aládé nílẹ̀ Yorùbá tó ní àṣẹ tàbí tó lágbára tó Aláàfin tìlú Ọ̀yọ́. Ṣebí wọ́n ní àgbà ló mọ̀tàn, àgbà ló sì ń sọ̀tàn, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ àti àlàyé téèyàn bá fẹ́ sọ àti ìtàn téèyàn bá fẹ́ pa, ó yẹ kó mọ ìdí àti àlàyé ìtàn ọ̀hún kó tó di pé yọ́ọ́ máa sọ, kó má dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Kábíyèsí fún orí adé o. Ọba Abdulrasheed Olúwo tìlú Òwò ní kò sí ọba tó láṣẹ lẹ́nu bíi Aláàfin tìlú Ọ̀yọ́. Wọ́n ní ọba aládé ni Aláàfin tìlú Ọ̀yọ́, tí wọ́n sì ní àbẹ̀wò Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n ṣe sí àwọn ní ọjọ́ Ìṣẹ́gun ló fà á táwọn sì ń fìdí àlàyé ọ̀rọ̀ ọ̀hún àti ìtàn ilẹ̀ Yorùbá múlẹ̀. Ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Olúwo tìlú Òwò, Ọba Abdulrasheed Àkànbí, òun ni wípé Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ní Odùduwà ló sọ ní Aláàfin. Kò sí bá a ti lè rántí Odùduwà tàbí Ọ̀rànmíyàn tá a gbàgbé Odùduwà. Tá a bá sì wò dáadáa, Ọ̀ọ̀nìrìṣà Ọba Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ló jẹ́ àrólé Odùduwà. Ṣùgbọ́n pẹ̀lú àlàyé àti ìtàn tó ń jáde láti ẹnu Ọba Abdulrasheed Olúwo tìlú Òwò láti ní àlàyé àti ìtàn téèyàn bá fẹ́ pa, ó yẹ kó wò ó láwòye, ó yẹ kó wò ó dáadáa kó tó pa tàbí kó tó sọ. Nínú gbogbo àfilọ́lẹ̀ tí ọba Ìwó ń sọ níbẹ̀ ni wọ́n ti ní láti ìṣẹ̀ǹbáyé wá ni wọ́n ti sọ Aláàfin. Wọ́n níbẹ̀ yẹn bá jẹ́ Aláàfin, èyí ò fi hàn pé òun ló ní gbogbo ààfin, pé Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé, tí wọ́n jẹ́ Aláàfin tuntun tó wà lórípò oyè nílùú Ọ̀yọ́ gangan ló láṣẹ lẹ́nu nílẹ̀ Yorùbá. Wọ́n ní kò sí bí ọba ọ̀hún ti le tó tó ga gàgàrà gògòrò tó, kò ní àṣẹ lẹ́nu tó Aláàfin, èyí òun Ọba Akeem Ọ̀wọ́adé tí wọ́n jẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́. Wọ́n ní láìpẹ́ làwọn gbọ́ pé àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ̀rọ̀ níbi tí wọ́n ti ní ipò alága lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò máa di pínpín. Wọ́n ní látẹ̀wá tipẹ́tipẹ́ ni ó ti jẹ́ pé Aláàfin tìlú Ọ̀yọ́ gangan ló jẹ́ alága gbogbo lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Olúwo níbẹ̀ ni wọ́n ti ní àwọn ilé ìgbìmọ̀ asòfin wọn nípínlẹ̀ Ọ̀yọ́ wọn fẹ́ buwọ́ lù pé kó máa di pínpín láàrin Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti Aláàfin ti ìlú Ọ̀yọ́. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o, wípé tipẹ́tipẹ́ ni Aláàfin ló ti ní àṣẹ lẹ́nu, àti pé Ọ̀rànmíyàn ló fi sí ipò adarí lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, kò sì sí ẹnìkan tó yẹ kó yẹ kúrò níbẹ̀ o. Kí ló wá fà á tí àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ní ipò alága lọ́balọ́ba yóò di pínpín ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Aláàfin tìlú Ọ̀yọ́, nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Olúwo tìlú Òwò, Ọba Abdulrasheed Àkànbí Tẹlúwà, àrólé Olódùmarè, níbẹ̀ ni wọ́n ti ní kí wọ́n wò ó kàn tó ṣe é, àti tó pé Aláàfin gan-an ló tọ́ sí láti jẹ́ alága àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Lábẹ́ ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Ọba Akeem Ọ̀wọ́adé, wọ́n dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Olúwo tìlú Ìwó. Wọ́n ní àbẹ̀wò àwọn kò sẹ́yìn bó ti jẹ́ pé àwọn àti olórí làwọn wá ṣe àbẹ̀wò sí ọba ìlú Ìwó, pẹ̀lú bó ti jẹ́ pé látìgbà tán ti yàn wọ́n sí ipò lọ́balọ́ba táwọn sì ti jẹ́ ọba ìlú Ọ̀yọ́ àti Aláàfin tuntun. Wọ́n ní wọ́n ṣe àbẹ̀wò sáwọn nígbà tí wọ́n gbé adé lé àwọn lórí nílùú Ọ̀yọ́. Èyí wọn ló fà á táwọn ṣe wá sí ìlú Ìwó láti wá kí wọn. Wọ́n ní ìlú Ìwó àti ìlú Ọ̀yọ́ pé ìbáṣepọ̀ gidi ló ń bẹ láàrin wọn o. Wọ́n ní ẹni tó jẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ tó wàjà àti ìlú Ìwó, wọ́n ní ìbáṣepọ̀ gidi ló ń bẹ láàrin wọn, pé níwòyí ìbáṣepọ̀ tó lágbára á sì wà láàrin Ìwó àti ìlú Ọ̀yọ́. Nínú àlàyé ọ̀rọ̀ àti ìtàn tá a rí gbọ́ níbẹ̀ láti rí wípé Ọ̀rànmíyàn, èyí tí ọba Ìwó ń fẹnu mọ́, ló wá láti ìlú Ilé Ifẹ̀, tó sì jẹ́ pé a lè sọ̀rọ̀ Ọ̀rànmíyàn ká má sọ̀rọ̀ Odùduwà. Odùduwà ló jẹ́ bàbá fún gbogbo wọn. Àti tó pé nínú àlàyé ìtàn ilẹ̀ Yorùbá, a gbọ́ wípé Ilé Ifẹ̀ ni wọ́n ti wá. Pẹ̀lú bí Ọ̀rànmíyàn ṣe dá Benin àti ìlú Ọ̀yọ́, Ọ̀ọ̀nìrìṣà Ọba Ẹnìtàn Ògúnwùsì làrólé Odùduwà tó jẹ́ bàbá wọn.
Ṣùgbọ́n a nígbàgbọ́ pé ọba ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí Tẹlúwọ̀n, kò ní sí ìtàn Yorùbá pa o. Kí ni èròǹgbà yín lórí àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ọba Olúwo? Ẹ ṣé o, ẹ kú ìtẹ́tígbọ́ yín.